Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Àná mi sọ̀rọ̀, ẹ máa ṣe. Òní mi sọ̀rọ̀, ẹ ṣé o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ Ọlọ́run wa, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọba tí ò sẹ́ni tó lè mọ̀dí rẹ̀, àkọ́dá ayé, àṣàkẹ́ ọ̀run, ẹ̀rù jẹ̀jẹ̀, ọba ńlá, èmi ni má ṣe bẹ̀rù, nìgbìnì arúgbó láéláé, elétí gbáròyé, ọ̀rọ̀gọ̀jígọ̀, ọba òkè, èmi ni má ṣe bẹ̀rù, atófaratì bí òkè, atógbáralé, atófẹ̀yìntì, ọba àwọn ọba, abánidámájẹ̀mú má dalẹ̀ ẹni, Ọlọ́run ìyanu, àrí ìró àlá, olórúkọ ńlá tó ń ṣe ohun ńlá, bàbá wa, ẹrù jẹ̀jẹ̀, ògo ni forúkọ rẹ o. Ó ṣé Ọlọ́run àánú, ọba tó tún dá wa sí láti rí ọjọ́ 16 nínú oṣù kejìlá ọdún 2023. Kì í ṣe nípa mímọ̀ ṣe wa, ọgbọ́n orí wa kọ́, ìmọ̀ wa kọ́, òye wa kọ́, agbára wa kọ́, ṣùgbọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ ńlá. Ògo ni forúkọ rẹ o, ọba májẹ̀mú. Ọlọ́run gba ọpẹ́ wa, ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, Ọlọ́run dáríjì wa. Gbogbo bí tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú ni kó o ti ṣàánú fún wa o. Jésù agbára wa, àmín. Gbọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ yìí, mo súre fún ọ lónìí. Gbogbo ilẹ̀ tó ti ṣá nínú ayé rẹ, kọ́dún yìí ó tó parí, orúkọ Jésù kó sọ wọ́n jí. Gbogbo aṣálẹ̀ nínú ayé rẹ, gbogbo aṣálẹ̀ nínú ẹ̀kọ́ rẹ, gbogbo aṣálẹ̀ nínú ilé rẹ, gbogbo aṣálẹ̀ nínú ìgbéyàwó rẹ, gbogbo aṣálẹ̀ lórí ìdáwọ́lé rẹ, gbogbo aṣálẹ̀ nínú ètò ìṣúná rẹ, orúkọ Jésù, kọ́dún yìí ó tó lọ sópin, ọ̀run kó dáwọ́lé wọn. Orúkọ Jésù kó sọ wọ́n jí. Gbogbo ohun tó ti mú kí ilẹ̀ rẹ kí ó ké, gbogbo ohun tó ti mú kí ilẹ̀ rẹ kí ó ṣá, orúkọ Jésù lónìí, ọ̀run sọ wọ́n jí. Gbogbo ilẹ̀ nínú ayé rẹ tó ti ṣá, gbogbo ilẹ̀ nínú ayé rẹ tó ti ké, ọ̀run kó rọ òjò àlàáfíà sí. Gbogbo ògo tó ti di gbígbẹ, gbogbo ayọ̀ tó ti di gbígbẹ, gbogbo iṣẹ́ rere tó ti di gbígbẹ, orúkọ Jésù mo gbàdúrà, ọ̀run kó rọ̀jò àánú lé wọn lórí lónìí. Lórúkọ Jésù, gbogbo ìgbéyàwó tó ti ṣàìsàn, tó ti di gbígbẹ, orúkọ Jésù lónìí, ọ̀run kó rọ̀jò àánú lé wọn lórí. Orúkọ Jésù kó sọ wọ́n jí, kó gbé wọn dìde. Gbogbo ìdáwọ́lé rẹ tó ti gbẹ, tó ti ṣá, ọ̀run kó rọ̀jò àánú síbẹ̀. Gbogbo ohun tó ti mú kí ilẹ̀ rẹ kí ó ṣá lónìí, ọ̀run rọ̀ òjò àánú síbẹ̀. Gbogbo ohun tó ti mú káyé rẹ kí ó gbẹ, òjò ìsọjí kó rọ̀ níbẹ̀. Lórúkọ Jésù mo gbàdúrà fún ilé tó kù kọ́dún yìí ó parí, òjò ìrọ̀rùn tó kó rọ̀ sínú ayé rẹ ní ilẹ̀ tó ti ṣá, ilẹ̀ tó ti gbẹ nínú ayé rẹ, orúkọ Jésù, ọ̀run kó rọ̀jò ìtura síbẹ̀. Gbogbo ohun tó ti di gbígbẹ nínú ayé rẹ, ọ̀run kó rọ̀jò ìsinmi síbẹ̀. Ọ̀run kó rọ̀jò ìtura síbẹ̀. Ọ̀run kó rọ̀jò ìtura síbẹ̀. Ogun ọ̀run kó sọ wọ́n jí, ọ̀run kó gbé wọn dìde padà. Orúkọ Jésù kó gbé wọn dìde padà. Ìwọ ló mọ ibi tí ilẹ̀ rẹ ti ṣá, ọ̀run rọ̀jò àlàáfíà síbẹ̀. Gbogbo etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí, gbogbo ohun tó ti di gbígbẹ, tó ti di ṣíṣá nínú ayé rẹ, orúkọ Jésù lónìí kó rọ̀jò ìtura síbẹ̀. Ọlọ́run kó rọ̀jò ìsọjí síbẹ̀. Ogun ọ̀run kó rọ̀jò ìsọjí síbẹ̀. Gbogbo ilẹ̀ tó ti ṣá láyé rẹ, ọ̀run kó gbé wọn dìde, kó sọ wọ́n jí. Lè tó kù kọ́dún yìí ó parí, lára àwọn tó máa gbé Ọlọ́run ga, tó máa dúpẹ́, orúkọ Jésù, ọ̀run kó kà ó mọ́ wọn. Lórúkọ Jésù mo gbàdúrà, gbogbo ilẹ̀ rẹ tó ti ṣá, lè tó kù kọ́dún yìí ó parí, bó ti ń lọ sópin, mo ní wàá dúpẹ́ lórí wọn, torí Ọlọ́run yóò sọ wọ́n jí, Ọlọ́run yóò sọ wọ́n di ọ̀tun, Ọlọ́run yóò gbé wọn dìde padà. Lórúkọ Jésù, gbogbo ilẹ̀ tó ti di òkú, lè tó kù kọ́dún yìí ó parí, ilẹ̀ náà yóò mú irúgbìn rere jáde, yóò mú èso rere jáde. Láti òní lọ, ilẹ̀ rẹ ò ní gbẹ mọ́, orísun rẹ kò ní di ìyàngbẹ ilẹ̀ mọ́.
Lórúkọ Jésù, gbogbo ilẹ̀ gbígbẹ rẹ, ọ̀run sọ wọ́n jí lónìí. Ó gba òmìnira, ó gba ìtúsílẹ̀, ìrọ̀rùn dé bá ọ, òjò àlàáfíà rọ̀ lé ọ lórí. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Jésù agbára wa. Àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Gbogbo ohun tó ti di gbígbẹ nínú ayé rẹ láti wákàtí yìí lọ, ìmísí ọ̀run ó bà lé wọn. Lórúkọ Jésù, gbogbo wọn ń bẹ̀rẹ̀ sí ní mú irúgbìn ọ̀tun jáde. Gbogbo ilẹ̀ gbígbẹ rẹ bẹ̀rẹ̀ sí ní mú irúgbìn ògo jáde. Gbogbo ilẹ̀ gbígbẹ rẹ bẹ̀rẹ̀ sí ní mú irúgbìn ọpẹ́ jáde. Gbogbo ilẹ̀ gbígbẹ rẹ bẹ̀rẹ̀ sí ní mú irúgbìn ojúrere àti àánú jáde. Bẹ́ẹ̀ ni yóò rí o. Lórúkọ Jésù, yóò dára fún wa. Àmín. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Amen.